Board báyìí, lágbára Ọlọ́run, ọjọ́ kan every ọmọ Yorùbá máa gbé flag ẹ̀ kiri. Èmi náà ṣe ń wọ tèmi báyìí. So kí ló dé tíyàn lè máa wọ flag, kíyàn wọ sára báyìí, kíyàn wọ emblem country èèyàn, kíyàn wá wà nínú location 419, ká máa sọ fún ẹ pé no, ó lè wọṣọ Yorùbá nation? Àyà wa ń já, a lè wọṣọ Yorùbá nation. Ẹ ìyẹn la ṣe ń sọ pé kò ń ṣe country. Ìyẹn lè máa gbé country tí ẹrù wọn máa bàyàn. Ẹ sọrí lọ board nísìn. Ẹ ìyẹn la ṣe ń sọ pé that's not a country. So I wan represent ẹ kí ẹ gbogbo ẹ̀yin èèyàn wa láṣẹ Èdùmàrè. Adélẹ̀ lérí, kò sí nǹkan tó fẹ́ tó mọ̀ ṣe. Àdélẹ̀ lérí lágbára Ọlọ́run. Bọ́fẹ́ bọ́kọ̀, àwa la máa borí, a máa borí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí ìran wa kó ní way forward, kí a má jẹ ẹnì kankan mọ́. Àwọn tó fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run á ṣèdájọ́ fún gbogbo yín, á ṣèdájọ́ fún yín. So a ti ń lọ board báyìí nísìn, a ti ń lọ board. No retreat, no surrender. Koiki Media, bringing the world closer to your doorsteps. So àfi boarding pass mi máa fi hàn wá, 27. So mo ti ń wọlé lọ báyìí. Sí intimidation kankan. Ẹ báwo la wá ṣe lè máa gbé níta tí wọ́n intimidate wa, ẹ̀yin máa máa gbénu lé ní orí ilẹ̀ wa gangan, ẹ wá máa wà intimidated? Kò make sense rárá, kò make sense. So reason tá a ṣe ń sọ pé ká exit this shit hole country náà nìyẹn, so that kólúkálukú lè dágbé. So oríṣiríṣi ẹ̀yà, oríṣiríṣi ìlú, ẹ wá rò pé àwọn òyìnbó yìí máa wá gbà wá lẹ̀, wọ́n ní gbà wá lẹ̀ o. So àwa la máa gbára wa lẹ̀, àwa la máa gbára wa lẹ̀ ní kíákíá. And that's exactly tá à ń ṣe, tá a ṣe ń create gbogbo avenue káwọn èèyàn lè fi lè mọ̀ pé a fẹ́ Yorùbá nation. Kò ń ṣorí WhatsApp láti máa gbà, kò ń ṣorí social media. Social media kò dáa fún engagement ni, but pa fi gba country, a máa jáde síta ni, a máa jáde síta. So kò dẹ̀ ń ṣèjà, kò ń ṣèbínú. So and that's exactly what we need to do. So bọ́fẹ́ bọ́kọ̀, Yorùbá máa dá dúró, Ìgbò máa lọ, Haúsá máa lọ, Ìjọ máa lọ, kálukú máa dá lọ. Ẹ̀yà teşekkürler, teşekkürler. So 27, yeah, ṣèbí seat number mi, sorry, seat number mi nìyẹn. So màá wá gbé báàgì sókè. Gbé báàgì mi sókè. So màá jókòó. So the four, be another 4 hours ní dé London. So sorry, àwọn oríṣiríṣi ẹ̀yà, oríṣiríṣi èdè, wọ́n wá kó àwa papọ̀, wọ́n ní ká máa pera wọn ní wọ́n Nàìjíríà. Kò make sense. So reason tá a ṣe ń sọ pé olúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ẹ dúdú lọ́sàn máa sọ.